Aláròye máa wí o.
Adájọ́ ti ní kí Ayégbùsì máa lọ sẹ́wọ̀n gbére, ohun tó ṣe kọjá bẹ́ẹ̀. Iwájú onídàájọ́ J.O. Adéyẹyè tilé-ẹjọ́ gíga kan tó wà nílùú Adó-Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì náà fojú baálé ilé kan, Ọ̀gbẹ́ni Ayéwùsì Òjó bá lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kẹfà ọdún 2024 yìí. Ẹ̀sùn tí agbèfọ́ba fi kàn án ni pé ó fipá bọ́mọ ọdún 15 kan sùn láìpẹ́ yìí. Aláròye gbọ́ pé lọ́jọ́ tí Òjó máa hùwà tó lòdì sí òfin ọ̀hún, ńṣe ló lọ́ọ́ dènà de ọmọdébìnrin náà lójú ọ̀nà lásìkò tí ìyẹn ń lọ sí ilé àwọn òbí rẹ̀. Ó dọ́gbọ́n tan ọmọ náà wọlé rẹ̀ tí kò fi bẹ́ẹ̀ jìnnà púpọ̀ síbi tí ó ti pàdé rẹ̀. Bọ́mọ náà ṣe wọnú ilé tán ló tilẹ̀kùn mọ́, ó fipá bá a sùn títí tí ó fi tẹ́ ara rẹ̀ lọ́rùn dáadáa. Nígbà tó ṣe tán ló bá kìlọ̀ fún ọmọ náà pé kò gbọ́dọ̀ sọ ohun tí ó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì fún ẹnikẹ́ni. Ṣùgbọ́n nígbà tí ọmọ náà délé àwọn òbí rẹ̀ ló bá ṣubú lulẹ̀ gbalaja tó sì dákú lọ nítorí ẹ̀jẹ̀ tó ń dà láti abẹ́ rẹ̀ ti pọ̀ jù lọ́jọ́ náà. Bàbá ọmọ yìí ló ṣàkíyèsí pé nǹkan ti ṣe ọmọ òun. Wọ́n sáré gbé ọmọ náà lọ sílé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè náà fún ìtọ́jú. Ní ilé ìwòsàn náà ni àwọn dókítà sọ pé wọ́n ti fipá bá ọmọ náà sùn. Lójú ẹsẹ̀ náà ti fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ẹ̀ka iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ náà kan tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọdé àti fífipá bá àwọn ọmọbìnrin sùn láàrin ìlú létí. Àwọn alákòóso iléeṣẹ́ ìjọba náà ló gbé ẹjọ́ Òjó lọ sílé ẹjọ́. Ẹ̀sùn kan ṣoṣo tí wọ́n fi kàn án níwájú adájọ́ ni pé ó bá ọmọ tí ọjọ́ orí rẹ̀ kò tíì tó nǹkan lò pọ̀ ní tipátipá. Nígbà tó ń wí àwíjàre rẹ̀ níwájú adájọ́, afurasí ọ̀daràn ọ̀hún ní èṣù ló gbọ́wọ́ òun lò nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Adájọ́ gbóṣùbà ńlá fún àwọn ọlọ́pàá àti àwọn agbófinró gbogbo tí wọ́n ṣiṣẹ́ lábẹ́nú nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó ní pẹ̀lú gbogbo ẹ̀rí tó wà níwájú òun báyìí, kò sí àwíjàre kankan fún olùjẹ́jọ́ náà mọ́. Adájọ́ ju Òjó sẹ́wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n tó bá wà. Ó ní ìdájọ́ ọ̀hún ló máa jẹ́ ẹ̀kọ́ ńlá fún àwọn aráàlú tí wọ́n ní lọ́kàn láti máa hu ìwà tó lòdì sí òfin lọ́jọ́ iwájú. Taofeek Surdiq ló ṣe àkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.